We remit billions and billions of dollars back into Nigeria economy. So when you size, if you want to size Nigeria, just check how much is their budget a year. Their biggest budget is this current 2022 budget of debt. They are going to spend about 20 trillion. They are going to borrow 15 trillion and then generate revenue of 5 trillion. But we in the diaspora, we remit back into that Nigeria economy. We remit over $36 billion. Now, take it this way. $1 billion is 580 billion naira. That's 1 billion. So if you say five, I mean, if you say, what do you call it? 10 billion, that should give you 5.8 trillion. 20 billion, that should give you how much? 11 point, what? 6 billion. Now, add everything up, our $30 billion a year is even more than their national budget in truest sense of it. That's how much we are so strong and powerful. But many, many of us never, ever, ever thought about how can we use that to our advantage. If you take a fraction of that remittance and you channel it into social awareness where people begin to question the criminals who continue to hide behind different falsehood, different false narratives to hoodwink them, manipulate them, only for them to end at the same spot, if not worse than where they were before these politicians jumped in. So we can use that. That's influence. And I think they felt it when we launched our, what do you call it? When we launched our fundraiser. I'm not saying this attack today is because of our fundraiser. No, no, no. In fact, this is the first one that is coming out that you can say they are the reaction to the possibility of Sunday Igboho becoming free in the next couple of days or couple of weeks. You can take that from me. Igboho is going to be coming out anytime soon. What they are now trying to factor out is that where would Igboho go to? Where is he going to be? So many of us on this platform have heard people say that publicly. He must not go back to Nigeria. We cannot go and free Igboho and then release him to Nigeria in order for Nigeria to lock him up like they are locking Nnamdi Kanu up. There are people saying that. Igboho himself said he doesn't give a damn. If it is Nigeria, they should take him there. He'd rather go back to Nigeria than being locked up illegally in Benin Republic without trial. So he doesn't care, but I can tell many people will prefer him go somewhere else. But Igboho is going to be out soon. I can feel it. And by the time we decided that, oh, the diasporans, you know what we're going to do? We are going to raise. Let me give you this example. There's so many people who are now interested in the issue of Sunday Igboho. Not just Sunday Igboho. You see, all of you, the Yoruba 12, I call you the Odua 12. I don't know all your names, okay? I know the kind of the regular ones, the popular names there. Omiyale, I believe. Omiyale, then Lady K, right? The Odua 12. You see what we just launched there is that on Maiyegun's Diary Politico, we have now managed not just to bring the attention of the whole world to your travails, to your persecution, right? We are now making the whole world to commit their resources, yeah, in helping you. That is new. This simply means all of you, you will not have to beg anybody for any help anymore. Think about it, oh. When they locked them up illegally at the DSS detention, there are so many things that happened on the ground, yeah? Until they delayed and delayed and delayed and delayed until they could no longer delay. Now, what we are just about to do on Maiyegun's Diary Politico is that the whole world knows about the issue.
Now, the whole world is about to identify with you by knowing you face to face. Now, you are no longer going to need to beg anybody for anything, beg anyone for any help anymore, because there is already help. It is a free flow. It's going to be a free flow of help that you have never seen in your life. In fact, it is going to be an experience that the point where you were when you were locked up. You see, you remember that point where you were locked up for months and you have no clue. I remember this guy whose marriage was going to be sometimes, I think it was going to be a week, and he was in detention when his own wedding, his own marriage was supposed to be taking place for Yoruba Nation. So listen to me very well. For that audacity, that audacious move, that within 24 hours, the world reacted. When I say the world, Yorubas, Yorubas of good, kind hearts, Yorubas that have been listening, they have been watching from distance how Nigeria criminalizing you, how local politicians that are called local criminals continue to hunt you down. The world, the Yorubas all over the world, they are watching in horror. They had no clue how they can help you. Now you have a foundation for that. You can go to bed and sleep sound. If anybody gives you condition, tell them you don't need conditions. The Yorubas in diaspora, they are already giving you unconditional support. You are going to witness this. Just be patient. So they went about in Shoka today, looking for everybody wearing Sunday Igboho's cap, wearing a Sunday Igboho's t-shirt. They were attacking them. For what? For what? And none of them is arrested. Nobody is arrested for that. Somebody got killed today. No one is arrested for it. Nobody will be arrested. You know that. It is so unfortunate that Yoruba's peace, Yoruba's safety, Yoruba's wellness, Yoruba's prosperity, Yoruba's progress is not really paramount to those who parade themselves as political office holders or political leaders in Yoruba land. They wanted Igboho out of the way, and they will kill him if they have to. Found my own cap. Imagine me going somewhere in Glasgow with this hat. Then I get attacked by thugs, macheted, attacked, brutalized, almost killed for wearing a hat that is with the image of somebody they illegally locked up somewhere. So, Yorubas in diaspora. I remember when I told you then that you don't really have to like Sunday Igboho. You don't really have to agree with Sunday Igboho. But when it comes to insecurity and what have you, it should normally, ordinarily, be everybody's business. If it was everyone's business, Igboho would not be outside Nigeria as we speak. Igboho will be right there in Yoruba land, fully protected. Have you asked yourself, why do they want him dead? What did he do? I'll be back.
Málámálá.
Mo bojú ayé ò ayé ṣá málámálá.
Mo mà bójú ọ̀run, òkùnkùn ló ṣubúlẹ̀.
Mo mà bójú ọ̀run, òkùnkùn ló ṣubúlẹ̀ o.
Mo ní ẹ̀ẹ́rẹ́ yìí o, kí ni dé sí Yorùbá o, ọmọ aráyé? Kí ni ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ Oòduà o?
Yéyéyéyéyéyé, àwa máa ṣe hùn, ọ̀rọ̀ là ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń jira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀bí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá sí lé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ tì sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́. Yorùbá.
Rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú o.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Wọ́n bá gbá wọn sókè, wọ́n á tún gbá wọn sísàlẹ̀ o. Ẹ̀yà tí ó ti kéré tẹ́lẹ̀ ni wọ́n gé kúrú. Àwọn tí a lè fẹjọ́ sùn ti dẹni àtijọ́. Yorùbá jókòó sílẹ̀ rẹ̀gẹ̀dẹ̀, wọ́n fọwọ́ lọ́wọ́. Bí àgùntàn tí abọ́ rẹ̀ ń gbòrìṣà ilẹ̀ o. Yóò Yorùbá ronú o.
Oríkì màá burú títí kó bógún ọdún lẹ́yìn òkùnkùn biribiri ìmọ́lẹ̀ yàtọ̀ o. Ẹ jẹ́ ká pọ̀ Olódùmarè, ká pọ̀ Balúwayé, káyé wa lè dùn ní ìgbẹ̀yìn ìgbẹ̀yìn lálàyò ilẹ̀ mọ́ pé ìyá o.
Ilẹ̀ dákun gbà wá o, ilẹ̀ o.
Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí. Alápò kàó tẹ́rẹ̀ẹ́rẹ́ kábì. Ọ̀gbaragada bí ẹni yèyé mi ọmọ darúpalẹ̀ àjíwèdè.
Wow, ilẹ̀ o. Thank you very much for that. So, like I said earlier, we are not in any way slowing down. And I'm going to quickly answer this question of what happened to that GoFundMe, Mayegun. Yes, if you missed my broadcast or my update earlier today, yeah, this is what happened. All right. You, should I say, we kind of surprised the GoFundMe so early that we raised over 10,000, well, almost 11,000 pounds under 24 hours. So what GoFundMe did was that at this point, they would like to verify the story. They would like to verify the fundraising. So many, many of you can see the fundraiser as we speak, okay? If you click on the link, it is going to be campaign not found or something like that, not found, all right? But I can tell you, to every one of you who have chipped in your own contribution, your donation, everything is in there. You may not see it, but I can tell you this is it on your screen. I have it here. So if I want to show you the body of the whole thing, including every penny that you've donated, okay? So the whole body of, here we go, yeah. So this is the whole body of the, where's that again? One sec. The story, yeah. So the whole body of the entire fundraiser, okay? So it's still here. The account is there. What they did is that they deactivated the link, all right, to verify the relationship between this platform and then what we want to use the money for. They also want to know, how are we going to get this money to those who are going to work as legal, who are going to provide all the legal services for us, okay? So I've supplied them all the information needed, and then they are reviewing it right now. So if they pass their review, which I expected it to, yeah, then we are good to go. So there is no cause for alarm, all right? So when they are done, the fundraiser, the link will be opened again, okay? If you check, I remember, how many of you remember when we did the fundraiser for Pastor, I'm sorry, I said Pastor, for Corporal Martins Idakpani? You remember that time? That is one of them here on your screen, right? You remember Diaspora Radio International, when we raised money for Diaspora Radio International? That is that on your screen. And the one we are doing right now, Diaspora Legal Aid for Yoruba Nation Activists, the one for Oloye Sunday Igboho and others, it is still there, okay? So the last donation was taken 10 hours ago. We were going so, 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 so crazy. I mean, we didn't, you see, we had 200 and, let me see, I think we had about 204 people or 206 people who have already donated towards this. And the total of 10,000. You can see your money here. This is your money. Check your screen. So you can see your money there. £10,948. If they didn't start this review early, yeah, by now, we will probably have raised more than £20,000. That would be a record. So we broke a record. And for anyone who thinks that the Yorubas, they don't support themselves, we were about to prove that to everyone before this delay, but we'll continue when we are opened again. I've opened the line, by the way. I have a caller. Hello there. Can you hear me?
0101. Hello?
Hello, can you hear me there?
Hello, can you hear me?
Yes, I can. If you listen to the phone, yeah, let's talk.
My
Who is talking? I mean, who is on the phone, please?
Yeah, Busari calling from US in Los Angeles.
Busari from Los Angeles. Sir, you are my first caller, please.
Yeah, I'm interested in contributing to this Sunday Igboho something. That's my first thing why I'm struggling to.
Yeah, it is currently offline, sir.
Can you
That's the one I'm explaining earlier. It is currently offline. They are reviewing it. Once GoFundMe completes their review, the donation line will be open again and everybody can really donate.
My friend complained the same thing. We wanted to bombard the money to do this. We need to fight it as possible.
I know. We have to.
Could you see what's going on in Ibadan right now? They are killing people over there.
It's bloody.
Those people that were wearing a Sunday Igboho t-shirt, wearing the cap, Yoruba name, Yoruba nation.
They are attacking them.
They are broadcasting that they are, Seyi Makinde is the one ordering them to do that. That's bad. I don't know which country we are now. I just tired of all this nonsense. We need to. I need láti gbára wa lọ́wọ́ àwọn people yìí.
I need it.
We are working, suffering over here. We need to get out of this mess. I don't know. Continue what you are doing. I'm enjoying you. I've been watching you over 3, 4 years now.
Thank you, sir. God bless you, sir. Thank you.
I never for one day, but thank God that I'm grateful today.
I'm happy that you did, sir. Thank you so much. And you happen to be my first caller as well. So it's a pleasure, sir.
All right. Eh?
Thank you, sir. Yeah. So that is Elder Busari from LA in America. So I have another person on the line. Hello.
Hello?
Hello, sir.
Hello?
Sir.
Yeah, well done, sir. Baba Maiyegun.
How are you? Sir, how are you?
Yeah. No, very, very great. Very great. I just want to thank you for all you have been doing, and I thank you.
Thank you, sir.
And I pray to God that you all work out.
Thank you. Great.
I just wanted to chip in my own idea, yeah.
Please, sir.
I am a full Yoruba and a Yoruba nation sympathizer.
Lovely.
Yeah, and the problem that I have in this whole issue is that, I mean, your idea is very, very good. Ọmọlúàbí ni Ṣẹ̀ǹgẹ̀t, you know, it's part of what you are doing, you are using it to show the whole world that we Yorubas, we are alive and we can do it in our own way.
Thank you, sir. Thank you. That's
Yeah. So, but the only problem here, it is a little bit not really verified in my own thinking about all these things is that you said that you want to go to Ilana Omo Oodua or these people who have been handling this case.
okay.
Yeah?
Yeah.
It is also a good idea, but for me, I think that we should rethink it. We all should rethink going through them, because until now, everything that Ilana Omo Oodua have done, they have not been able to succeed in anything. Is it bringing radio station to Yoruba land? Is it controlling their media agitator houses? Is it anything that they have done? There is no result, you know?
Mm.
And I was surprised. I was surprised to hear in the last Zoom meeting, one of the people who are, I don't know, you know, I think he is among, they are among the lawyers.
Right.
He was trying to say that anybody who wants to go to Sunday Igboho, who wants to get a lawyer or something, they have to come to them.
And this makes me to be very, very somehow not trusting them because I have the feeling they are now using Igboho, making him, no, they are using him for their politics.
Yeah. Mm. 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 I think I get your drift, sir.
I have thought,
And you see that your concern, yeah, is legit. I have to say it, sir, because I personally, I just believe that until people prove otherwise, yeah, I can still work with them.
yes, exactly.
But we chose Ilana UK for a reason. You get that, sir? And we said that we are also going to influence the selection, I mean, the selection process of those who are going to be in the legal team.
Yeah,
And then Oloye Sunday Igboho will meet with them.
yeah,
If Igboho is comfortable with that team, that is when we'll begin to engage them.
yeah,
So there's a lot of process that will give us, that put us in a very kind of a clearer position that we won't have to worry ourselves with the past action and all of that, sir.
yeah. Yes, sir. Yes, sir.
Mm-hmm.
Okay, I will just give one more hint here and I will drop, yeah?
Please. Mm-hmm. Please, sir.
Please, in the first instance, I must tell you that, there is no here and there talk about it.
Mm-hmm.
President Talon of Benin Republic has he has taken the freedom of somebody.
Mm-hmm.
He has restricted the freedom of somebody who has not done anything.
That's right.
So it is normally we should take Talon to even the human rights court.
Mm-hmm.
He should go to court without even all this they are saying Benin Republic is a different this is different than no.
I know. Mm-hmm.
That Talon has that is an offense against human rights. That is an offense. He should be taken to the international court and then prosecuted, even after his tenure.
That's right. So, no.
So nobody should come here to confuse us. This guy has done nothing. So we have to take a lawyer. For me, you are doing great, but please, if Ilana Oodua, I have to stand on the way and to say, before you get access to Igboho, this, no, let's go another way, then
Thank you, sir. We'll bypass them. Sir, you know one thing, sir. You know one thing. We have already passed that stage, okay? I spoke to the man himself, and I can speak to him anytime I want as well, yeah?
exactly, yes.
And I'm using that very, very, very well.
I like that. I like that. Don't let anybody stop what you are doing.
At all.
If they have to barricade every
Oh, man. Sorry. Hello. Hello.
Hello, Hello, Mayegun. Good evening.
Princess.
Yeah, good evening, Mayegun.
Oh, good evening, ma.
How are you?
How are you? I'm very well. Thanks for asking. How are you?
I'm fine. I'm very okay.
How is your recovery? Because the last time we spoke, you told me that you've kind of, yeah, you are under the weather, they say.
Yes, I'm a lot. Benny, I'm a lot better now.
Fantastic. And good enough that you want to be part of this tonight, ma.
I'm a lot better now. Oluwaseun. Yes. The people I shared the GoFundMe platform with only problem láti access ẹ̀, láti drop owó. Àmọ́ bá ṣe máa go about it.
Yeah.
But you know, I said this the last time that we would have this issue.
Mm-hmm.
Pé ká prepare for sílẹ̀.
That's right.
Then the idiots, yeah, going around, tó ń ṣe program, ṣe show. Wèrè kan náà wà nínú audience ẹ̀, Adé ń bá ìyá ẹ̀ jà báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí sẹ̀.
Yeah.
Ó ní ìyá òun 419. Yeah.
Ah.
Yóò dà ipá àmọ́ mójútó yẹn.
Nínú comment section, ṣé lórí YouTube àbí lórí Facebook?
They are, yeah, nínú comment, yes, lórí YouTube.
Lórí YouTube, okay, ẹ má sọ̀rọ̀ yín lọ, máa handle yẹn.
And mo fẹ́ béèrè lọ́wọ́ àwọn tán Yèyé Dára in Germany. Mo fẹ́ béèrè lọ́wọ́ wọn ibi tó ń gbé. Ṣé Mayegun, see, sometimes, yeah, when people keep quiet,
Ma? Mm.
Táwọn èèyàn bá dákẹ́, it's not as if we are foolish o, or we don't know what we are doing.
Hmm.
We just keep quiet to avoid, there are some primitive people you don't have to engage with.
Mm. Mm.
There are some people that are high on idiocy and stupidly foolish that you don't have to engage with. Níbo ni, báwo ni ilé Yèyé Dára? Báwo ló ṣe jìnnà sí ilé family Ìgbòho ní Germany? Mo rò pé ó pé 45 minutes. Ẹ wá wá ṣe show, ẹ wá ṣẹ̀sín, ẹ bọ́ síta, ẹ ṣe show, but you could not wake up one day and walk up to the family pé, "Ah, mo wá kí yín sílé ni o, kí là ń ṣe ojú ayé, kí là ń ṣe òṣìwò là ń ṣe?"
So Princess,
Ibo ló ṣì tá à ń ṣe ìfẹ́ gbé wa dé?
Princess, if tí mo bá understand nǹkan tẹ́ ń try láti sọ mà, yẹn ni pé kí ló ti ń pè é, our own Yèyé Dára tí wọ́n wà ní Germany, family Ìgbòho tó wà ní Germany, wọn ò tí really meet or something like that, because mi ò get yín mà.
Yeah, bàbá. Kò jẹ́ ṣé kò Kò jẹ́. I must stand to be corrected. Kó jáde kó ṣe show lórí nǹkan tí mi ń sọ yìí. But that is not why I'm here, actually.
Good. Please.
Mo wá fame lọ síbì kankan. Èmi ò dẹ̀ wá káwọn èèyàn mọ̀ mí. Èmi tí mi ìfẹ́ bára mi ṣe gan. Màmá wá kí hàn èèyàn ẹ gbọ́dọ̀ nífẹ̀ẹ́ mi o. Ẹ̀gbọ́n mi ò ní show tí mò ń ṣe. But òótọ́ tí mo sọ yìí, I will not deviate from it.
Absolutely.
Ẹ bọ́ síta, ẹ pariwo, ẹ ṣe kíní kan o, Yorùbá Nation wà yìí ni o. Ẹ bẹ̀rẹ̀ sí ní fìwọ́ ṣépè fúnra yín, ẹ bẹ̀rẹ̀ sí ní gbé àdán àti òǹtẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní fi ṣépè fúnra yín. Àwọn tó yẹ kẹ́ ṣe ṣe ń ṣe wọ́n. Báwo ni ilé family Ìgbòho ní Germany, báwo ló ṣe jìnnà sọ́dọ̀ Yèyé Dára tó ṣó débẹ̀? Ẹ mú fake account, ẹ máa fi wọ orí program kákàkiri, ẹ ń ṣẹ̀sí, ẹ ń ṣẹlẹ́yà, ẹ ń ṣe múdíá bí ẹ tó ń ṣokó, ẹ ṣadélébọ̀ bí ẹ tó ń ṣọ̀fọ̀.
Princess. Ẹ jẹ́ ẹ yà ẹ má sọ̀rọ̀.
Máyégún, I just mo máa dá kinní yẹn dúró ń bí báyìí. Màá yìí fi tó kù síkùn mi ná kí Gbòho jáde ná. Tí mo mọ̀ pé ó máa jáde, kí Gbòho jáde ná. Kí gbogbo wa wá fọ́ gbogbo ẹ̀ lójúpọ̀ ká wá padà tún tò. Ṣọ́ ló lórí burúkú làwọn ni. Àwọn onídọ̀tí olóòórùn jàtìjàtì.
Princess, all right, Princess wa para fún wa lálẹ́ yìí ni o, I have to admit.
Ó dàárọ̀ bàbá.
But anyway, I'll continue from where you are stopping tonight later, ma. Eh? Ẹ jẹ́ kí n gbé another call.
Ká àwọn GoFundMe kọ́ ya má block o, torí wọ́n á block táyà, á fowó pa wọ́n, owó dídá á fi gba ẹ̀mí wọn Bẹ́ẹ̀ ni.
Wọ́n tiẹ̀ máa ṣì, wọ́n máa ṣì. Princess, ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀ ní pé, ìyá kan ṣẹlẹ̀ ní pé owó ta raise.
Kọ́ ya ṣí padà. Ìyẹn ló ń ta wọ́n lára àwọn olórí burúkú. Transparency tó wà nídìí kínní ó ń fọ́ wọn lórí. Ọmọ ọkọ́dẹ̀ yàtọ̀ sọ́mọ àlè. Ẹ tó ní good pedigree yàtọ̀ sólè tó fẹ́ jí owó. Ó wà ń bẹ̀, gbogbo yín ẹ máa wò, yẹn ló ń ta wọ́n lára, àwọn olórí burúkú, àwọn ọ̀fọ́ olè oníjẹkújẹ, àwọn ọlọ́kọ̀ọ́júà.
Princess, ó dàárọ̀, ẹ ṣáà rest, eh?
Máyégún, dàrọ̀.
So what happened is that mi mọ ibi tí Princess ti lọ pick yẹn o, but I mean, everyone is entitled to their own opinion, and then as adults, we are all responsible for our own positions as well. Okay, so it's your floor. Hello there. I have another caller.
Hello, Mayegun, My brother,
Hello, ma. Ma.
From Ìjẹ̀bú Igbó, Ìjẹ̀bú Òde.
Ah, ara ló wájà ni ma. Bó ń ti wà.
Alága aláléwájà, àbúrò mi gidi ni ẹ́.
Thank you, ma.
Ẹni mi ò bóyá ọmọ Jídé Bádéró.
Mo mọ Jídé Bádéró, ẹ̀gbọ́n mi nìyẹn.
Ah, so classmate
Ṣe rí Jídé Bádéró tó jẹ́ ọmọ Náírà Bádéró. Náírà Bádéró ló jẹ́ bí ẹ̀gbọ́n daddy ti tèmi.
Náírà
Àwọn daddy ti tèmi jẹ́ twins, right? So Jídé Bádéró is my uncle. But I will use that. I mean, should I say cousin? But I would rather use uncle because he's an older person, of course. But go on, ma.
Okay. Anyway, classmate mi ni ṣá.
Wow.
But nǹkan tí mo máa kọ́ sọ fún ẹ ni pé o kú iṣẹ́ takuntakun.
Yes, ma.
Ọlọ́run á dá àwọn ọmọ sí àti ìyàwó àti everybody.
Àmín.
But ṣe rí kíní GoFundMe tó gbé jáde yìí, in fact, ó really dùn mọ́ everybody nínú.
Bẹ́ẹ̀ni, ma.
Because lẹ́yìn ìgbà tó wá jáde tán sì tó gbé GoFundMe táwọn èèyàn ti wá fẹ́ support.
Ibẹ̀ ni gbogbo wọn ṣẹ̀ wá mọ̀ pé àwọn máa jáde, torí gbogbo àwọn kan tó jáde lánàá tó láwọn lọ́ọ̀yà. If you don't come out, they won't come out to come and explain to us. And I know the reason why they come out is just to use that to tackle you. Although lánàá, torí mi lẹ́ẹ̀ listen, àwọn kan sọ pé kò ń ṣe torí tiẹ̀ làwọn ṣe jáde. But èmi wá ń sọ pé, but tí Mayegun ò bá initiate, but you people will not come out to come and explain what is going on. Because sorry, so many things ló dà pé ó ń ṣẹlẹ̀.
A lot.
And èmi agree pé it's like bí ìgbà tí àwọn èèyàn kàn ń lo Ìgbòho láti máa fi pawó.
Honestly.
Ọ̀dọ̀ àwọn lọ́ọ̀yà yẹn sọ wọ́n láwọn ò gbowó o, wọ́n láwọn ò gbowó. But nǹkan kan tèmi kàn máa sọ fún ẹ ni pé sórí ìlànà yẹn gan-an tó ní o fẹ́ bá ṣe pọ̀ yẹn, èmi ò believe in that.
Ma.
Likewise, nǹkan tí màánù kan sọ tó ń sìn pé kí ni nǹkan tó ń ṣe tó yanjú? Kí ni nǹkan tó ń ṣe látijọ́ yìí tó yanjú? Wọ́n wò ó sìn pẹ̀lú pé wọ́n ní wọ́n ń pààyàn ní ilé Ìgbòho. Ó di ẹ̀mélòó sì tán ni wọ́n support gbogbo àwọn èèyàn. The only thing ni pé ókè o, wọ́n gbowó, wọ́n ṣe ìgbà kan náà ní àwọn kan wà ń bẹ̀ o, ẹ wọ́n ti kó kúrò ń bẹ̀ o, wọ́n ti lọ o, gbogbo laptop o, gbogbo fóònù o, wọn ò kólẹ̀, wọ́n kó lọ. Ṣé kò ní agreement tó ń sign sílẹ̀ ní kó tó di pé wọ́n gbà wọ́n sẹ́nu iṣẹ́? Ṣé kò ní agreement tó ń fọwọ́ sí? Tó bá gbé fóònù lọ, tó gbé gbogbo ẹ̀ lọ, tó gbé laptop lọ, ṣé kò yẹ kó pè wọ́n kó gbà wọ́n padà?
Ó yẹ kó
Tó bá ṣe pé àwọn tá à ń sọ pé wọ́n kàn fẹ́ máa lo Ìgbòho àti kìíní pé ìlànà láti fi máa kó àwọn èèyàn lómi ọbẹ̀ jẹ́. Ẹ sórí pé ìlànà tó fẹ́ lọ ṣe kó má di pé wọ́n máa lọ tẹ rẹ̀ bá ẹ o.
Ẹ mọ nǹkan mà ṣe rí, èmi náà ó ti yé yín sìn. Ẹ mo mọ, mo ní knowledge bí wọ́n ṣe máa ń bá àwọn èèyàn lò lẹ́gbẹ̀ẹ́ kan, ṣe get, especially tí bá ti mọ role tara mi. Ṣe rí, kí n tó bẹ̀rẹ̀ kínní rárá rárá, Ìgbòho ni mo kọ́kọ́ bá sọ̀rọ̀. Mo sọ pé a fẹ́ ṣe nǹkan bá a fẹ́ ṣe nǹkan báyìí, ṣó máa allow ká ṣe? Gbà tí mo explain position yẹn fún, ó ní of course. Now yẹn ni pé mo ti ní authorization láti act on his behalf, not a total one, because even at that, mo ṣì tún láti bá sọ̀rọ̀ before any final decision is taken. Reason tá a ṣe need the assistance others ni wípé, yeah, ẹnìkan ò kí ń já wádé, ṣe get? Òun náà ni pé nǹkan tá à ń ṣe pẹ̀lú crowdfunding tá à ń ṣe yìí ń sìn náà, ẹ ti yẹn, everybody ń chip in everything from everywhere, every idea ń wọlé, ń ṣe gbogbo ẹ̀.
Chipping, but kí wọ́n má lọ gágùn kò sí o mọ̀ pé bóyá lọ́ọ̀yà tó máa lọ pé kíkọ́ mo forúkọ bo èèyàn kan láṣìírí lára àwọn lọ́ọ̀yà tó ní wọ́n mú wá tó máa lóun raise fund lórí platform ẹ̀.
Kò ní gágùn.
Àṣé òun ló mú lọ́ọ̀yà yẹn wá? Kí ni iṣẹ́ tó ṣe ń sìn tó yanjú pẹ̀lú gbogbo adúró?
Ìyàtọ̀ tiwa wá leléyìí mà. Ìyàtọ̀ títí wa leléyìí mà, ṣe get? Number one, àwa máa ní owó wa lọ́wọ́. Number two, àmọ́ àwọn tá a fẹ́ lọ shop fún. Àwọn òun kì í ṣe pé a fẹ́ dóde lọ́ọ̀yà kan lọ́tọ̀dọ̀ wọn. So gbogbo àná la láwọn idea, àwọn èèyàn ti ń suggest lawyers already, but ṣẹ́rí tẹ owó tá a bá kó dání ló máa fún wa ní enough confidence láti sọ pé okay, a ti pe lọ́ọ̀yà báyìí báyìí. Now process yẹn la bá ti bẹ̀rẹ̀ lọ báyìí sí, tí ó bá ṣe pé GoFundMe ṣe ìtọ́ṣe, ṣe get? Ẹ wò mà, ẹ kàn jẹ́ ká wait it out. But I can tell you this, no penny will go out of all those, I mean, this money, until we are clear or clearly, I mean, sort of clearly satisfied wípé àwọn ènìyàn máa deliver fún wa, no matter how long it's gonna take, ṣe get? Because the primary thing nìyẹn.
Ọ̀pọ̀ tó Olóyè tẹ́lẹ̀ máa fi àwọn lọ́ọ̀yà hàn, ó lè máa mọ̀, olóyè náà lè máa mọ̀ pé
Kò ń ṣe kó máa wò náà, kò ń ṣe kó máa bá wọn, olóyè kọ́ ló máa, òun kọ́ ló máa approve wọn, ṣe get? Mi mọ̀ bí mo ṣe lè explain ẹ̀ fún yín, ṣe get? But ó dàbí ìgbà tẹ́lẹ̀ ká sọ pé I finally agree lórí lọ́ọ̀yà márùn kan, ṣòye yín? Now àwọn lọ́ọ̀yà márùn yẹn, wọ́n máa meet client wọn, olóyè nìyẹn, ṣe get? Wọ́n máa ní one on one, ó máa sọ nǹkan fún wọn, wọ́n máa gbọ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀. So irú relationship yẹn, tí olóyè bá sọ pé òun wà comfortable lẹ́yìn ìgbà tó bá lọ, la máa ṣe gbà wọ́n síṣẹ́ yẹn, ṣe get mi sìn? So yẹn ni pé ìyẹn ni pé whatever táwọn náà bá sọ pé, "Ah, nǹkan tá a gbọ́ yìí, nǹkan tá a lè handle ni o."
Agree.
So process yẹn kò easy láti explain lórí ìlà báyìí, ṣe get? But I will do my best láti make it more clearer to everybody tá a bá dé stage yẹn.
Ó yé mi. Anyway, nǹkan tẹ̀mí ṣáà máa sọ ni pé careful pẹ̀lú àwọn ìlànà, kó má lọ ta ẹ rẹ̀ ní orúkọ ẹ. Olúkálukú ló ní orúkọ tó fẹ́ protect.
Bẹ́ẹ̀ni.
Ṣó ti yé sí? Bẹ́ẹ̀ kọ́má, because wọ́n ṣe rí pé à ń dáwọ́ yẹn lára wọn, owó yẹn á ti máa tẹ̀ mọ́ wọn. Ó lè di pé bó bẹ̀rẹ̀ síjà láàrin ara wọn sí pé ẹ tó ń ṣe meeting, sọ báyìí fún Máyégún, ṣe báyìí fún kìíní kan àtọ́ba ṣọmọrú nǹkan bẹ̀rẹ̀ ṣe ń sọ fún ẹ pé Wọ́n sọ nípa wọn because àwọn ọ̀làna èmi ò rí ṣe láti sọ pé wọ́n wà bẹ́ẹ̀.
Ó yé mi. Ọlọ́run á kọ́ àmọ́ ṣe báyìí sẹ́. Wọ́n wà ń bẹ̀. I know.
Mi ò rí nǹkan tó ṣe. Then àwọn tó jáde lánàá, tó jáde náà lánàá sí, tó sọ pé ẹ kinní kan ṣe kinní kan ìgbà kan, ṣé tí wọn ò bá jáde láti wá tákù wọn sìn, ṣé àwọn ò ní mọ̀ pé ó yẹ káwọn jáde láti wá máa sọ fún wa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀? Then sórí princess tó ń bínú, má sọ pé torí pé ó ń bínú, because ìgbà tí wọn náà jáde, Dára tákù ẹ, torí èmi wà lórí program tó ń sọ fún ọ lọ́jọ́ yẹn pé ẹ má dáwọ́ o, tó bá tásìkò tó yẹ kó dáwọ́ ẹ̀, àwọn á sọ fún yín o, òun ò fẹ́ sọ ju bẹ́ẹ̀ lọ. Ó Máyégún ìta o, torí èmi náà ti gbé wá rí, èmi náà ti ṣe kinní kan rí. Ó ń sọ fún wọn categorically pé kó má dáwọ́, pé tí wọ́n bá jẹ́ kó ti jáde, wọ́n á jẹ́ kó gbọ́ ní ìwà ìwọ yìí náà ń tọrọ lórí kinní ẹ̀.
Èyà. Ẹ wò mà, ṣe rí ṣe rí gbogbo àwọn nǹkan yẹn mà.
Ọtí kọ́kọ́ tẹ̀sí sọ̀rọ̀ ní torí nípa Dára.
Yeah.
Ẹ Sórí nípa Dára, ìgbà tí woman yìí kọ́kọ́ ṣe GoFundMe, kí ló ti ń pe woman yìí?
Ẹ go on, ẹ go on.
Ah, àwọn tó kọ́kọ́ sọ pé àwọn làwọn kọ́kọ́ dá kinní sílẹ̀, Dára yìí ló takò, tí ó jẹ́ pé wọ́n jẹ́ kó sanwó sí orí GoFundMe yẹn, kó tó wá di pé Maureen wá take over.
Bádéjọ. Nǹkan tó ṣẹlẹ̀. Oh, then Maureen wá take over. That's right.
Bẹ́ẹ̀ni, òun ó dì.
Ṣe rí, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín mà lálẹ́ yìí for the sake of àwọn tó ń gbọ́ wa, ṣé ó yé yín sìn? Ṣe rí, oníkálukú ló máa ní expectation ẹ̀, ṣe get? Even àwọn tó come out, tó wá attack wa, tó wá criticize wa and the rest of that. The only way tí a fi máa ṣe bẹ́ẹ̀, I mean, the only way tí a fi lè win òun ni wípé ká ṣe the right thing tí everybody máa learn from.
Bẹ́ẹ̀ni.
So gbogbo yín rú ẹ̀yin báyìí sí confidence ẹ nínú Mayegun around that time, ẹ wá máa wò pé yes, ah, mo mọ reason tí mo ṣe sọ pé Mayegun yẹn, mo trust ẹ.
Bẹ́ẹ̀ni.
So tá a bá achieve ẹ̀ tán, whatever anybody bá ń sọ ń sìn yín gbà yẹn, ṣó máa matter mọ́ ṣá?
Ah, kò matter náà.
So don't worry. I have a lot. I have all eyes on me, all eyes on all of us, and I can't risk it all that way. Ṣé get? But I'm so grateful. I'm so grateful for saying this. Ẹ ṣé ma, ẹ jẹ́ kí n gbé another call. Ṣé gbọ́, kẹ́ ní nice day.
Okay, kò burú mọ́. Take care.
Thank you so much, ma.
Okay, bye.
Yeah. To my listeners, you may be kind of sorry, sir.
Hello?
Can you please give me a minute? Sorry, 1 minute, and I will continue with you. Just 1 minute. Yeah.
Okay, okay.
Thank you so much. So, to my listeners, I'm sorry that that kind of took longer, but she was making a serious, what do you call it, points there. However, I want to continue to believe that yes, so many people are going to be skeptical about what we are doing. Okay, as many, many of you are so happy and so proud that we are doing this. But don't forget, with leadership, as they say, comes with responsibility. Okay, so when we deliver, yeah, judiciously, transparently, yeah, then all of you feel so proud about it. So whatever anybody says around that time won't really matter. You see, it is Mayegun, and you all know that nobody can actually on this street. Oh, I'm not talking about as well on this street, this social media, right? Except if I'm not really interested in that fundraising. If I am interested, trust me, I've got friends, right, that can always make it happen. Not about whatever anybody say anywhere. I am so confident of that. All right. But at the same time, I know it is responsibility. Ha! I know. Hello, sir.
Yeah, hello, Mayegun.
Hello,
This is Oluwaseun Adedoyin from Texas.
Oluwaseun from Texas, sir.
Disclaimer, Joe.
Please, sir.
Yeah, abeg kò ń ṣe Adédoyin tó pààyàn o. Now,
Go on.
I just want to appreciate you for the good work you are doing.
Thank you.
God bless you. Number two, I like your analysis and the way you are going about it.
Thank you.
Because the last time Yedara had a show, I called in on that day too. And I tried to explain to her, she's a woman and, most of the time she's urgently moved with emotions. So please don't even look at that side.
I am not at all.
Now, a lot of people have called.
In fact, if you want to, if you ask me, Oluwaseun, right, I will be so glad to be on Yeye Dara's show tomorrow, next hour, next week, and then get to explain to people that, you see, we all have to do this.
Now,
If we want to make a statement, let's make it together, not divided. Whatever it is that we feel like. And when people tell me to be careful, they are also trying to make sure that looking at me as Mayegun, they cannot afford to lose me into that kind of a treasury too. You get what I mean?
But yeah, I'm not bothered. You can take that from me.
Yeah.
I'm not bothered.
Okay, it's understandable.
Go on, sir. Go on.
Now, also, people that were complaining about Ìlànà Ọmọ Oòduà, blah, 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 please, I wouldn't want a situation whereby we're going to throw, the how do they call it, the bowl with the water, or the baby with the, just throw it away.
The baby at the bathwater.
Of all the groups in Yoruba land presently, I can still categorically tell you with all sincerity that Ìlànà is still the most reliable. Ṣẹ́rí bá tùtà ń jà yìí, ó ju gbogbo nǹkan táwọn èèyàn ń ròyìn lọ. Ẹ gbàgbé gbogbo nǹkan tó wà ní social media. I've been part of some meetings and a lot going on underneath.
Some of the moves.
The people you are fighting with, they are not just all these people, all these that whatever, all these people, they are not those ones. You are fighting with the high and the mighty. And let me tell you, you see that Nigeria, Nigeria is a business center to the elite, to the Yoruba, who and who's, to the big politicians, to the businessmen, so many interests.
That's right.
Do you think today Dangote is the richest man in Africa? Dangote is the richest black man. Dangote is the... So if you have Yoruba land now, so have you listened to Dangote before, maybe in conversation or in a seminar or something?
I mean, go see, go and listen to his video where they are interviewing him about business.
That guy
He's not that smart. Like you hear people who have created businesses, who made billions talking, and you'll be like, Wow. I can't listen to Dangote and get inspired.
That guy has nothing of
Nah.
It's a circumstantial billionaire.
No.
Are you getting my point?
I'm with you.
And where did he get all his billions from? From the Yoruba land.
Quota system.
So ṣé ọ̀rọ̀ yìí pé rù yẹn á sùn á jẹ́ kí wọ́n pílù yẹn mú lọ́wọ́ àbí?
No.
Now, there's a lot of our people that have been compromised. And when you are a leader in a big organization, there is no way you can you tiẹ̀ la mọ̀ o mọ́nú ẹlòmíì. Are you getting my point?
I'm with you.
Afẹ́nifẹ́re tí gbogbo wọn, gbogbo àwọn àgbàlagbà Afẹ́nifẹ́re kankan bẹ́ẹ̀ yẹn, àwọn bàbá 90, àwọn bàbá 80, kí ló tún fẹ́ ń wá láyé? Why can say this say the truth? Wọ́n á sọ fún ẹ tẹ́ bá ní nákàtọ̀ tó wọ́n á ní ẹgbẹ́ bá ní sọ̀rọ̀ àfẹ́ ọ̀gbọ́n àwọn kìnìkan kìnìkan ńlá wa náà fẹ́. Tí wọ́n bá dé ta, wọ́n á sọ nǹkan míì. You know why? They are all compromised. They are all compromised.
Yeah,
So now, Ìlànà UK is redefined. Look at the category of the people that are in charge.
That's right. I believe.
I trust Bashir. I trust, I mean, no, I don't have to trust the organization, I think the name, but look at the individual.
Me too.
Are you getting my point? So the issue of I don't
I mean, the organization, an organization is as good as the individuals driving it. So Ilana UK, we chose Ilana UK because we believe in them. I personally kind of believe in them until they will prove me otherwise. That's where my people are saying I should be careful. And I'm not throwing that out. But I mean, I can say that 100% here that I will trust them until they prove me otherwise. Okay?
Now, good. Look at Baba Akintoye. Baba Akintoye, the man is a good man.
He is.
But can he do it alone at that age? Gbogbo àwọn tó dẹ̀ wà lábẹ́ tí ẹ believe pé okay o, wọ́n support ẹ̀, wọ́n ṣe kinní kan. Unknowingly, all these people are compromised. Look at one guy in that your UK. I don't want to mention his name. But tí màmá dárúkọ pé Máyégún tó ti ń ṣe àwa gba lọ́ọ̀yà, àwa la sanwó lọ́ọ̀yà láti France. He was the one that first attacked you in December when you came out with that program.
I remember that. I remember. Yeah, they said somebody from France.
Àwa la ti gba lọ́ọ̀yà, àwa la ti ṣe pé ọmọ later ni mo tó mọ̀ pé na Gani Adams the guy dey work for. That guy dey work for the Gani Adams. Gbogbo kìíní set up fún gbogbo ẹ̀. Are you getting? So ibo la fẹ́ gbé ìgbà kan?
I'm with you.
So I'm telling you, Mayegun, just go ahead, kọ́ bá a ṣe gùn gbogbo nǹkan tá a bá lè ṣe. Now what they were, I attended to the yesterday's meeting.
Ká máa ṣe lọ ná.
Àwọn lawyers yẹn, nǹkan táwọn ń sọ ni pé kò ní í da tán lọ duplicate cases nǹkan bẹ́ẹ̀. The what I just want to know, court táyọ̀ bá fẹ́ lọ, ó yàtọ̀ sílé ìfẹ́ ti lọ tẹ́lẹ̀. Let's just bombard them on all sides and we are good to go.
I believe.
I just pray, God will help us through.
Thank you so much.
The thing is, yeah. We'll get there definitely.
I believe too.
The thing is, this thing is not easy. We are going to encounter.
It's not.